Ṣùgbọ́n wo àmì òróró kan náà, ẹ̀mí mímọ́ kan náà, tí ó wọ̀ sàn ní òkùnnù rẹ bí o bá yọ̀ǹda fún un. Ọ̀pọ̀ ìgbà bí o bá ti yọ̀ǹda ara rẹ fún un, yóò ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yin Olúwa. Gbogbo èèyàn, ẹ wí pé àmì òróró náà. Àmì òróró ẹ̀mí mímọ́ ni. A ó sì fọ́ àjàgà náà nítorí àmì òróró náà. Hallelujah. Ṣùgbọ́n gbogbo ènìyàn kọ́ ló ń rí gbà nírú ìpele báyìí. N ò mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ ìdí wà fún un. Ṣùgbọ́n Olúwa ṣe wípé Ọlọ́run nínú àánú ńlá rẹ̀, nínú ìpèsè ńlá rẹ̀, ó ti ṣe ìpèsè fáwọn ènìyàn láti gba oríṣi ọ̀nà. Yóò sì bá ọ pàdé níbi tí ìgbàgbọ́ rẹ̀ bá wà. O lè wípé àmín. Ẹ̀yin Olúwa, àmín, hallelujah. Ní báyìí, ọ̀pọ̀ ìgbà àwọn ìfarahàn ẹ̀bùn ẹ̀mí yóò wà. Ó mọ̀ ní Kọ́ríńtì kìíní orí 12. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 7, Paul wípé ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi jèrè, nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà. Ó sì tẹ̀síwájú láti ka àwọn ìfarahàn ẹ̀mí méje. Ìkan nínú àwọn ìfarahàn náà ní ìgbàgbọ́ ọ̀tọ̀. King James pè ní ẹ̀bùn ìgbàgbọ́, àtúmọ̀ mi pè ní ìgbàgbọ́ pàtàkì, torí a ti ní ìgbàgbọ́ ìgbàlà, a ti ní ìgbàgbọ́ gbogbogbò, a ní ìgbàgbọ́ Bíbélì. Torí náà ó jẹ́ ìfarahàn ìgbàgbọ́ pàtàkì. Torí náà fún ẹlòmíràn ìgbàgbọ́ pàtàkì, ẹlòmíràn iṣẹ́ ìyanu, fún ẹlòmíràn ẹ̀bùn àwọn ìwòsàn, kì í ṣe ẹyọ kan, fún ẹlòmíràn àsọtẹ́lẹ̀, ẹlòmíràn oríṣi àwọn èdè, ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣùgbọ́n gbogbo èyí ń ṣiṣẹ́, gbogbo èyí ń ṣiṣẹ́ fún ẹ̀mí ẹyọ kan ṣoṣo náà. Èyí túmọ̀ sí pé bí ẹ̀mí mímọ́ ti ń ṣiṣẹ́ nìyí. À ń sọ̀rọ̀ nípa iṣẹ́. Nípa ẹ̀mí mímọ́ ni Jésù ti ṣe àwọn iṣẹ́ rẹ̀. Kò ṣe àwọn iṣẹ́ náà torí pé ó jẹ́ ọmọ Ọlọ́run bí ó tilẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run. Nítorí Bíbélì sọ wípé ó bọ́ agbára àti ògo rẹ̀ sílẹ̀ nígbà tí ó wá sáyé yìí. Kò sì ṣe iṣẹ́ kankan àfìgbà tí a fi àmì òróró yàn án nínú ẹ̀mí. Ṣé o rántí ìyìnrere Lúùkù orí 3 àti 4 sọ fún wa nípa bí Jòhánù ṣe ṣe ìtẹ̀bọmi fún un ní Jọ́dánì, bí ó sì ti ń jáde bọ̀ láti inú omi, ẹ̀mí mímọ́ tí ó wá nírìírí ẹyẹ àdàbà ó bà lé e. Ọlọ́run sì sọ láti ọ̀run wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí, ẹ máa gbọ́ tirẹ̀. Àmín. Ó jẹ́ lẹ́yìn tí a fàmì òróró yàn án. Báyìí tí o bá ti ń wọ orí kẹrin. Orí kẹrin wípé ó padà nínú agbára ẹ̀mí. Hallelujah, sí Gálílì, òkìkí rẹ̀ sì kàn síbi gbogbo. Ó sì kọ́. Ohun tí ó kọ́kọ́ ṣe nìyí. Lẹ́yìn tí a fi àmì òróró ẹ̀mí mímọ́ yàn tán, ó kọ́ ní sínágọ́gù wọn. Bíbélì wí, a sì ṣe é lógo. Ó sì wí pé nígbà tó wá sí ìlú rẹ̀ Násárẹ́tì, ó lọ sínú sínágọ́gù lọ́jọ́ ìsinmi, a sì gbé ìwé wòlíì Àìsáyà fún un. Ó sì wá ibi tí Bíbélì ti wí pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí. Bí o bá kà síwájú, ó rí pé ohun méjì tí àmì òróró náà ń ṣe ni láti wàásù àti wòsàn. Hallelujah, hallelujah. Ẹ̀yin Olúwa títí láé, hallelujah. Olúwa ṣeun fámì òróró yìí. Olúwa ṣeun fún ẹ̀mí mímọ́. Olúwa ṣeun fún àwọn ìfarahàn ẹ̀mí. Olúwa ṣeun fún àwọn ẹ̀bùn ẹ̀mí. Hallelujah. Bí a bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, à ń wọ́ ọ̀run àpáàdì lulẹ̀. Hallelujah. Wíwó palẹ̀, wíwó àwọn iṣẹ́ èṣù palẹ̀. Àmín. Ẹ̀yin orúkọ mímọ́ rẹ̀ títí láé. Àmín. Ẹ̀yin Olúwa. Torí náà wàá sọ̀rọ̀ náà, kọ́ ọ̀rọ̀ náà. Hallelujah. Yọ̀ǹda fún ẹ̀mí mímọ́. Ó fẹ́ fi ara rẹ̀ hàn. Àwọn nǹkan wọ̀nyí jẹ́ ti ìjọ. Ẹnìkan wí pé ṣó ní ẹ̀bùn yàbí yẹn? Rárá, ìjọ ló ní gbogbo rẹ̀. Mo wí pé ìjọ ní gbogbo wọn. Wọ́n á máa farahàn nínú àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀mí ti fẹ́. Ṣùgbọ́n rárá, bí a bá ti mọ̀ wọ́n sí ni a ó lè yọ̀ǹda ara wa sí, tí a ó sì lè gbà fún ẹ̀mí mímọ́. Àmín. Ẹ̀yin Olúwa títí láé. N ò mọ àwọn nǹkan wọ̀nyí bí mo tilẹ̀ jẹ́ àtúnbí.
Mo sì gba ìwòsàn nítorí mo rí ohun tí Bíbélì sọ nípa ìgbàgbọ́ àti àdúrà. Èyí a máa ṣiṣẹ́ bí o bá gbàdúrà tó nígbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Lórí àkéte àìsàn tí ó ti dàbí pé mo ti fẹ́ yarọ tán, tí mo ti wà lórí ibùsùn fún oṣù 16, àìsàn ọkàn tó lágbára, àìsàn ẹ̀jẹ̀ tí ò gbóògùn, tí dókítà wípé bí o bá tilẹ̀ ní àìsàn mìíràn, àìsàn ẹ̀jẹ̀ yìí nìkan lè ṣekú pa ọ́. Ṣùgbọ́n lórí ibùsùn náà mo di àtúnbí. Báyìí mo jẹ́ ọmọ ìjọ. Ṣùgbọ́n mo fi ìgbàgbọ́ sínú lílọ síjọ. Èyí ò lè gbà ọ́ là, ó dáa kó lọ síjọ, ṣùgbọ́n jẹ́ àtúnbí. Àmín, ṣùgbọ́n mo di àtúnbí. Olúwa ṣeun bí o bá ti di àtúnbí. Ìgbà náà ni ẹ̀mí mímọ́ yóò gbé inú ẹ̀mí rẹ, yóò sì jẹ́rìí pẹ̀lú ẹ̀mí rẹ wípé o jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ nínú. Àmín. Ó sì wà níbẹ̀ láti kọ́ àti tọ́ ọ sọ́nà. Wo ohun òlólùkọ́ kankan ẹnìkan ò sọ fún mi. Ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn ò mọ̀ yìí. Ó gbìyànjú agbára rẹ̀ láti darí mi wọnú ìwòsàn. Ó sì padà ṣe é. A sì wò mí sàn. A wò mí sàn. Láàrin ìṣẹ́jú 15 tí mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run, mo dìde lórí ibùsùn mi, ìyarọ, àrùn ọkàn àti ẹ̀jẹ̀ sì ti lọ. Mo sì wí fúnra mi, n ò ní pẹ́ ọ̀ báyìí, ṣùgbọ́n mo wí fúnra mi, ìwọ òmùgọ̀ burúkú yìí. Bí o bá ti tẹ́tí, o bá ti dìde láti bí ní oṣù 9 sẹ́yìn. Ṣùgbọ́n n ò mọ̀ pé ó yẹ kó o gbọ́rọ̀ sí ohun inú rẹ, ohun inú rẹ tó ń ṣọ́. Àmín. Àmín. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ ìjọ onítẹ̀bọmi, mo ti wàásù ìwòsàn. Mo sì gbé ọwọ́ lé wọn lórí, wọ́n sì gba ìwòsàn wọn. Mo sì rí èyí nínú Bíbélì, mo sì wò wọ́n sàn. N ò ní ìfarahàn ẹ̀mí, n ò sì mọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Ìjọ onítẹ̀bọmi ò fi ti Kọ́ríńtì kìíní orí 12 ṣe. A ò fi ti Kọ́ríńtì kìíní orí 14 ṣe. A dé Kọ́ríńtì kìíní orí 11 nípa oúnjẹ alẹ́ Olúwa, a sì ń jẹ oúnjẹ alẹ́ Olúwa. A fò orí 12, a sì bọ́ sí Kọ́ríńtì kìíní orí 13 nípa ìfẹ́ ńlá. A forí 14 torí pé a ò fẹ́ kó dàrú mọ́ wa lójú. A bọ́ sórí 15 Kọ́ríńtì kìíní tí ó sọ nípa àjíǹde ńlá. Gbogbo wọn sì dára lóòótọ́, ṣùgbọ́n Olúwa ṣeun fún ẹsẹ̀ 2 láti 14 Kọ́ríńtì kìíní. Àmín. Arákùnrin John Osteen wí pé àwọn ṣe olùṣọ́-àgùntàn ìjọ Central Bible Church ní Baytown, Texas fún ọdún 15. Wọ́n wí pé ní òwúrọ̀ ọjọ́ ìsinmi kan àwọn ń wàásù. Nínú ẹsẹ̀ 12 yìí, wọ́n nígboyà láti wọnú rẹ̀ lọ bí ìjọ onítẹ̀bọmi. Wọ́n sì ń wàásù nípa àwọn ẹ̀bùn yìí, àwọn ẹ̀bùn ìwòsàn yìí àtàwọn dókítà àti ìmọ̀ sáyẹ́ǹsì tí wọ́n lẹ́bùn, àti rí pé irú àwọn èdè wọ̀nyí, àwọn tí ó kà tí wọ́n sì nímọ̀ nípa àwọn èdè. Wọ́n sì wí pé bí àwọn tí ń wàásù lọ, àwọn dánu dúró lẹ́nu ìwàásù, àwọn sì wí fáwọn ènìyàn wípé, ẹ̀yin ará, ẹ gbàgbé gbogbo ohun tí mo ti sọ, wọn ò mọ nǹkan kan rárá nípa ohun tí mò ń wí. Lọ́nà kan àbí òmíràn ọkàn rẹ̀ wí fún un. Lọ́nà kan àbí òmíràn ẹ̀mí rẹ̀ ń wí fún un wípé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, o ò mọ ohun tó ń sọ̀rọ̀ nípa rẹ̀. Lóòótọ́ sì ni kò mọ ohun tó ń sọ nípa rẹ̀. Ní ìgbà kan kí á tó kún inú mi tí mo sì gbàgbọ́ nínú ìwòsàn, mo sì ń bá àwọn ìjọ oníyìn rere rìn nítorí ìwàásù ìwòsàn wọn ń fún ẹ̀mí mi lókun. Ṣùgbọ́n wọ́n wàásù nípa kíkún fún ẹ̀mí àti fífèdè fọ̀. Ṣùgbọ́n mo wí fún ara mi wípé n ò ní fààyè gba nǹkan kan bí kò ju ti ìgbàgbọ́ àti ìwòsàn lọ. Mo gbàgbọ́ nínú ẹ̀mí mímọ́, ṣùgbọ́n n ò gbàgbọ́ nínú okòwò fèdèfọ̀. Ṣùgbọ́n nígbà kan níjọ onítẹ̀bọmi tí mò ń lọ, òjíṣẹ́ Ọlọ́run kan wà ńbẹ̀. Mo kọ ohun tí ó burú jáì nípa ìfèdèfọ̀. Bí mo ti ṣèyí tán, ọkàn mi dá mi lẹ́jọ́ àti ẹ̀mí mi. Mo sì dánu dúró, mo ṣe àtúnṣe, mo ní ẹ dáríjì mí. N ò mọ ohun tí mò ń sọ, kò yẹ kí n sọ ohun tí mo sọ, kò tọ̀nà. N ò mọ nǹkan kan nípa rẹ̀. Gbàgbé. Olúwa ẹ dáríjì mí. Àmín. Ẹ̀yin Olúwa, o gbúdọ̀ kọ́ láti gbọ́ ohùn ọkàn rẹ. Ọ̀pọ̀ nǹkan lò ní sọ bí o bá gbọ́ sí ọkàn rẹ. Ọ̀pọ̀ nǹkan lò ní ṣe tó bá ń gbọ́ sí ọkàn rẹ. Ṣé o mọ ohun tí mò ń sọ? Ẹ̀mí rẹ nísàlẹ̀ níbí nínú rẹ. Àmín. Àmín. Ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa wíwọ́ ọ̀run àpáàdì palẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa wíwó palẹ̀ àwọn iṣẹ́ èṣù. Àmì òróró yóò bàjẹ́ tàbí wó palẹ̀. Àmín. Àmì òróró yóò ba àjàgà jẹ́, àjàgà ìgbèkùn yóò bàjẹ́ nípa àmì òróró. Báyìí èyí wá lọ́pọ̀ ìgbà nípa kíkọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àmì òróró ọ̀rọ̀ náà, táwọn èèyàn sì gbàgbọ́, táwọn èèyàn sì mú un lò.
Ọkùnrin yìí níṣẹ́ àwọn àpọ́sítélì orí 14 tí kò rìn rí tó yarọ látinú ìyá rẹ̀ wá. Ó gbà ìmúláradá nípa ìgbàgbọ́ rẹ̀, kì í ṣe ti Pọ́ọ̀lù, kì í ṣe torí Pọ́ọ̀lù jẹ́ àpọ́sítélì. Àwọn kan ó wí pé àwọn àpọ́sítélì nírú agbára náà. Ìgbà tí wọ́n sì kú tán, kò sí irú agbára bẹ́ẹ̀ mọ́. Àìmọ̀kan ńlá nìyí. Àmín. Àwọn arákùnrin yìí sàn torí pé ó nígbàgbọ́. Bí ó bá lè gba ìwòsàn nípa ìgbàgbọ́ ọ̀run, ó lè gba ìwòsàn nípa ìgbàgbọ́ ọ̀run báyìí. Bí ìgbàgbọ́ bá ń ṣiṣẹ́ nígbà náà, ó ń ṣiṣẹ́ nísìnyí, kò tí ì sọ agbára rẹ̀ nù. Àmín. Báwo ló ṣe ní ìgbàgbọ́ àti pé bo ló ti rí i? Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé arákùnrin yìí gbọ́ tí Pọ́ọ̀lù ń sọ̀rọ̀. Kí ni Pọ́ọ̀lù sọ tí ó jẹ́ kí ìgbàgbọ́ dìde nínú rẹ̀? Ẹsẹ̀ keje sọ wípé Pọ́ọ̀lù àti Bánábà wàásù níbẹ̀. Kí ni ìyìn rere? Ìyìn rere, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, hallelujah. Ní ọ̀pọ̀ ìgbà ìgbèkùn níbí, ìgbèkùn náà jẹ́ àìsàn, ìgbèkùn náà jẹ́ àrùn, àjàgà tàbí ìgbèkùn. A ó ba àjàgà jẹ́ nítorí àmì òróró. Àmín. Wò ó, Jésù borí èṣù. Jésù sọ ọ́ di kò jẹ́ nǹkan kan. Jésù rọ̀ ọ́ lóyè, àmọ́ ó sì ń jọba láyé yìí nítorí pé ayé ò mọ̀ yìí, ṣùgbọ́n Olúwa ṣe wípé a mọ̀ yìí. Torí náà a wà níbí láti wó ọ̀run àpáàdì lulẹ̀. Àmín. A bí láti wó ọ̀run àpáàdì lulẹ̀. Àmín. Ọ̀nà kan láti ṣe èyí ni nípa kíkọ́ àti wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Báyìí ọ̀nà mìíràn tí ó fi lè ṣe èyí ni yíyọ̀ǹda ara rẹ fún Ẹ̀mí Mímọ́ kí o sì dẹ́mìí Mímọ́ lóhùn kó bàa lè fi ara rẹ̀ hàn. Àmín, kó bàa lè fi ara rẹ̀ hàn. Olúwa ṣeun fún ìfarahàn Ẹ̀mí Mímọ́. Ògo fọ́lọ́run. Àmín. Mò ń wàásù. Lọ́pọ̀ ọdún sẹ́yìn ní ọdún 1952 ní pàtó, ní oṣù karùn-ún, ní ìlú Broken Bow ní Oklahoma ní apá gúúsù Oklahoma, ọ̀pọ̀ ìjọ ni ó jọ ń ṣiṣẹ́ papọ̀. Nínú ìsìn wọn, ìjọ First Assembly tó wà níbẹ̀ ti kọ́ ìjọ tuntun ní àárín ojú pópó. Yóò gbéyàn 800, ṣùgbọ́n èèyàn tó jù báyìí lọ máa ń wà níbẹ̀. Ṣùgbọ́n mo gba ilẹ̀kùn ẹ̀gbẹ́ wọlé ní alẹ́ ọjọ́ kan nínú ìsìn, mo dúró láti gbàdúrà títí tí wọ́n fi parí gbogbo ohun tí wọ́n ń ṣe nítorí pé wọn ò lẹ́ni tí ó ràn mí lọ́wọ́, mò ń dá rìnrìn àjò ni. Àti pé n ò fẹ́ bọ́ sí gbangba níbẹ̀ nítorí pé àwọn ọmọ ìjọ Pentikọ́sìtì wọ́n á máa bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tó ń ṣòòṣà, àmọ́ àwọn gan máa ṣèyí wọ́n sì dìbàjẹ́. Kò sì ṣeé ṣe kó o yọ wọ́n nínú ìbàjẹ́ wọn. Wọ́n á máa lo ìṣẹ́jú 45 sí wákàtí kan lálaalẹ́. Èmi ò fẹ́ máa fi ìṣẹ́jú 45 tí ò lérè yìí ṣòfò. Nítorí ọ̀pọ̀ ìgbà bó ti rí nìyí. Àmín. Mo fẹ́ gba ìwàláàyè Ọlọ́run lọ́tùn, mo sì dúró láti gbàdúrà, àmọ́ n ò gbọ́ ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Àmín. Torí náà bí mo ti gba lẹ̀kùn ẹ̀gbẹ́ wọlé, bọ́ sórí pẹpẹ, mo mọ ìgbà tí wọ́n pè mí pé ìsìn ti kàn mí lálaalẹ́. Bí mo ti dé, mo rí ọkùnrin kan tí ó nà sórí ibùsùn aláìsàn níbẹ̀. Lẹ́yìn náà, mo wo gbogbo ìjọ, mo sì rí ọkùnrin mẹ́fà tí wọ́n jókòó ní apá ọ̀tún mi. Gbogbo wọn sì jókòó papọ̀ níwọ̀n bíi àga mẹ́rin sí márùn-ún níwájú. Mo sì wí fún ara mi nínú ara mi, ta ni àwọn wọ̀nyí nítorí ìrísí wọn yàtọ̀. Nínú mi, Ẹ̀mí Mímọ́ sì ń sọ fún mi wípé wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run láti ìjọ báyìí báyìí. Mo fẹ́ kí o yí orí ọ̀rọ̀ rẹ padà. Mo ti gbáradì fún kan tẹ́lẹ̀. Mo fẹ́ kí o yí orí ọ̀rọ̀ rẹ padà. Mo yí orí ọ̀rọ̀ náà padà. Mo bẹ̀rẹ̀ sí wàásù. Ní àsìkò kan mo mọ̀ ìdá mẹ́ta nínú mẹ́rin májẹ̀mú tuntun lórí. Ó wí pé kí n pààrọ̀ orí ọ̀rọ̀, òun ò sì ní àkọsílẹ̀ kankan, ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí ní wàásù. Àmín, mo sì ń ka májẹ̀mú tuntun. Mo sì dé àárín kan tí mo ti wí pé àwọn èèyàn kan wí pé bí o bá wo aláìsàn sàn gẹ́gẹ́ bí Jésù àti àwọn àpòstélì, kí ló dé tó wo gbogbo aláìsàn sàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe? Mo ní rárá, Jésù àti àwọn àpòstélì ò wo gbogbo aláìsàn sàn. Ìkan nínú àwọn wọ̀nyí fò dìde, ó fẹ́ pè mí lẹ́jọ́. Àwọn méjì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fà á jókòó. Mo sì wí fún wọn, n ò ní wàásù ohunkóhun tí wọ́n lè fìdí rẹ̀ múlẹ̀ nínú májẹ̀mú tuntun. Mo mọ májẹ̀mú tuntun dójú àmì. Mo wí pé àwọn kan wò pé àwọn gbàgbọ́ nínú májẹ̀mú tuntun, àwọn sì ń sọ ohun tó ń sọ. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà nínú èmi àti wọn ni wípé àwọn ń parọ́ nípa rẹ̀, ṣùgbọ́n èmi ń ṣe bó ṣe wí. Mo rò pé ìpa wọn lẹ́nu mọ́ nígbà náà.
Àmín.